Mo kọ petition against àwọn ọlọ́pàá Èkó sàbújá, wọn ṣe nǹkan kan.
Tó.
Mo gbé ẹsẹ̀ báyìí, mo gbé ẹsẹ̀ báyìí, wọ́n ṣe nǹkan kan.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a wá ṣí ojú òpó lẹ̀ báyìí látàrí pé ọ̀rọ̀ tá a gbé wá, bí àwọn èèyàn ṣe ń sọ pé bàbá Mohbad, wọ́n ní ìṣesí wọn ń jọ bígbà tí wọ́n fẹ́ justice.
Ẹ̀yin náà pé wọ́n ẹbí wọn.
Ìyẹn jẹ́ nǹkan tó ó jẹ́ nǹkan tó rú èmi lójú.
Ṣé ti lọ sọ̀rọ̀ Wọn láwọn rán yàn lọ, àwọn ò tí ì lọ. Àwọn kan bẹ́ẹ̀ làwọn yóò bí yín pé nípìnlẹ̀ nínú Èkó ń bẹ̀ yẹn, ó ti yẹ kẹ́ ẹ lọ, kẹ́ ẹ ti máa pò ibẹ̀ lójoojúmọ́ pé alọ́mọ yìí sẹ̀ ní tó bá sì kú lẹ́nu ẹ̀ nípa ikú ọmọ àwọn tó mọ̀ kó sọ.
Wọ́n sọ fún mi. Ẹ jẹ́ àgbà lẹ́nu ẹ̀, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Ayé kò tọ́, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹbí Aláàjì, mo kí ayé bọ̀bọ̀, mo kí yín o. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wa o.
Àmì, àmì sà.
Mo kí everybody. Ṣe rí ìdí ẹgbẹ́ wa lọ́sàn-án yìí, ara ń ta mí ibi tí mo wà yìí gidi gan.
Ara ń tẹ̀mí jọ yín gan lọ o.
Ṣe rí ẹ lákòókò, Aláàjì, bàbá Mohbad, mi ò mọ nǹkan tí mo fẹ́ fi qualify wọn, but èmi mọ̀ pé kò sí nǹkan àṣírí tó ń de bàbá yẹn mọ́lẹ̀, but bàbá Mohbad, wọ́n ti tutù jù. Tẹ́ mọ̀ pé nígbà tí ọ̀nà fẹ́ lọ mú sample lára Mohbad, èmi ìkẹ́ nìkan jẹ́ pé mò ń pariwo pé tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ la máa ń prevent ẹ̀.
Mohbad.
Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Pé bàbá Mohbad fúnra ló yẹ kó front láti lọ wo body ọmọ yẹn ní mọ́ṣúárì ńgbà yẹn. Ẹ jẹ́ mọ̀ pé bàbá yẹn ò lọ, ọ̀nà àwọn rán yàn lọ ni. Now, báwo ló ṣe fẹ́ assure pé ara Mohbad náà ti mú sample? Báwo ló ṣe fẹ́ fọlá assurance pé nǹkan kan ò yigi lára Mohbad? Nǹkan táwọn òyìnbó wá sọ fún yín lè máa máa tẹ̀lé. Báìbù tẹ̀dẹ̀ kà tẹ́yìn sọ pé ìjọ ìṣọlọ, Báìbù ní má ṣe fi ènìyàn ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé rẹ.
Ṣègbẹ́kẹ̀lé rẹ, bẹ́ẹ̀ ni.
Ṣé wọn ò ka Báìbù débẹ̀ ni? Now, ṣé ẹ Alhaji, ọ̀rọ̀ pé wọ́n mú Dàmọ́lá, wọ́n mú Dàmọ́lá, àṣírí pọ̀ ń bẹ̀ yẹn. Ìbéèrè kan mo fẹ́ béèrè, fídíò tán ní wọ́n send, 3 minute video tán ní wọ́n send yẹn, Alhaji, ṣé ẹ̀yin ti rí?
Àti rí.
Ẹ tí ì rí. Ẹ má jẹ́ ká àṣùọ̀ pé fídíò ikú Mohbad náà send, torí ṣé ní Yomi Fabiyi àti Kàrímọ́ lọ́wọ́ ta wà yìí, ọ̀rọ̀ àwọn méjèèjì, ẹ ká gbé sí 50-50. So kò ní yà lẹ́nu pé fídíò yẹn kò táwọn padà rí, ó lè jẹ́ pé ìjà old ìjà ní Dàmọ́lá send, kò ń ṣe recent one. Ìyẹn ṣe é lé ní. So ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé lóòótọ́ tún wá ní bàbá Mohbad ṣe rí legal team, mo sọnù analysis mi bá bí some months, weeks ago pé bàbá Mohbad ń finá sórí òrùlé sùn. Ilẹ̀ Odùmọ̀sù àti Mr Muyiwa Alhaji, àwọn ni wọ́n ń jẹ́ kí bàbá Mohbad máa ṣì wá wù tàfi wọ́n pé wọ́n nítara, because ọ̀tọ̀ bàbá Mohbad sọ òní wọ́n ń gbọ́. Tó bá fi dá ti Sanshitu ni, ẹ mọ̀ pé Sanshitu ò ní sùúrù débẹ̀, but wọ́n ahead Odùmọ̀sù lórí Sanshitu. Bàbá Mohbad kẹrẹ, ó máa always back Odùmọ̀sù. Mi ì mọ nǹkan tí wọ́n jọ papọ̀. Ẹ lè má gbàgbé pé Odùmọ̀sù àti Kàrímọ́, wọ́n jọ wà hand to hand. Odùmọ̀sù àti PS tó ló ń sponsor àwọn anti justice, wọ́n ríra. So bàbá Mohbad sì ń gbọ́kànlé máa yìí. Ṣé tí àárín yẹn ó deep gan? Ibi tí mo sì lè fọ́nà Mohbad ni pé ẹ gbọ́ pé ẹni tó send 3 minute video ikú ọmọ yín, ó wà látìmọ́lé, ẹ ṣẹ̀ṣẹ̀ ń dúró de legal team kó gbé gbèsè. Ta ló yẹ kó kọ́kọ́ díbẹ̀, kọ́kọ́ lọ fọ́tú lu ọmọ yẹn lọ pé ibẹ̀ ẹ ti ẹ̀ ní kí lọ ibùkọ́ dápẹ́ gbèmí tí wọ́n lọ bá Mohbad ni, mi ò ní ọ̀kan fi Dàmọ́lá ṣe àdúrà ni màá wá lọ straight.
Bẹ́ẹ̀ ni, orí fóònù ẹ̀ náà ti send fídíò báyìí jáde.
Fóònù ẹni evidence yìí wà, màá kọ́kọ́ fún ní ìgbàjú olóyìn náà kébùrù kọ́kọ́ tí wọ́n kọ́ tó ṣẹlẹ̀ náà. Ìdí ṣùgbọ́n mọ́ mi ní. But ṣé ní ká má tún bí bàbá yẹn, because bàbá Mohbad, mo sọ láti sọ, wọ́n rọ mi. Àwọn tí wọ́n dẹ̀ ń tì wọ́n yìí, wọ́n ti rí wọn pé wọ́n bí wọ́n ti mọ weakness wọn. Tó máa yóò wà lẹ́yìn ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ òfin. Ọ̀rọ̀ òfin náà lọ fi mú wọn mọ́lẹ̀ pé o ò lè gbígbé sábà yìí o, jẹ́ ká ṣe báyìí. Nǹkan tó bá ní pé kó ṣe ló máa ṣe.
Tí Múyìwá bá ní kí bàbá Mohbad gbé nígbèsè ni wọ́n máa gbé. So wọn ò lè tètè, wọn ò lè kọ́kọ́ gbégbèsè pé lẹ́yìn pé legal team wọ́n fọwọ́ sí ibi tá a ti rí àbáyé pé wọ́n ní fault nìyẹn. Àtàbọ̀dẹ̀ ní ká wò pé bó ṣe yẹ kó rí, bàbá Mohbad fúnra ẹ̀, ó yẹ kó ní say, ìwọ ló lẹ́jọ́ náà. Ṣùgbọ́n wọ́n ti mọ ibi tó tutù sí lójú tọ̀dọ̀ mi ò. Bàbá yẹn ó ń fẹ́ justice. Èmi dẹ̀ mọ̀ pé kò ní nǹkan àṣírí tó fẹ́ fi ní ilẹ̀, but wọ́n ti mọ̀ pé novice ni tí wọ́n ń pera wọn lídìí náà ni wọ́n ṣiṣẹ́ against ẹ̀. Òun ò dẹ̀ fura, ó ti fọkàn tán everybody wọ́n sọ ní. Tẹ bá yẹn interview bàbá yẹn, Aláàjì, mi ò lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀ o, but tẹ bá ṣe one on one interaction pẹ̀lú bàbá yẹn, ẹ jẹ́ ẹ wọ́n jẹ́ kó yẹ yí pé ẹ legal team ló ní ẹ káwọn ṣe báyìí, legal team ló ní káwọn ṣe báyìí, ẹ̀yẹ kọ̀rọ̀ mílẹ̀. Tó tí mo sọ pé ní legal team yẹn ọ alábọ̀dé ti wà ń bẹ̀ ló yẹ ká máa dé báyìí gẹ́gẹ́ bí everybody fi ń bínú sí wọn. Tọ́ba ní ká tuṣu dísàlẹ̀ kòkò, ẹ̀ máa rí pé legal team ló wà ń díẹ̀, and it is true. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ òfin, bàbá yìí kò lè gbégbèsè on his own láyé pé ó fi lọ àwọn legal team. So òun rí wọn nírìí pé àwọn amòfin ni wọ́n. So ìgbésẹ̀ tó bá ní pé òun gbé lòun máa gbé. Ok, gbàtọ́ ló mú Dàmọ́lá tó gbọ́, á fi lọ wọ́n náà pé ẹ̀yẹ ká lọ wá, kò tí tó stage yẹn, ẹ̀yẹ ká ṣe báyìí, ká ṣe báyìí, kó tó máa sọ fún yẹn náà. Tó wá gbé nígbèsè lẹ́yìn yẹn, tó bá lọ boomerang, wọ́n á blame ẹ̀ pé ṣe báwọn sọ fún ẹ. So nǹkan tí Báyọ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn lórí yẹn. Ṣé wá lórí títí àwọn ọlọ́pàá Àbújá, mi ò blame bàbá Mohbad pé kò lọ report. Òun kọ́ ló yẹ kó lọ report. Ṣèbó ní SAN, ó ní Òdùmọ̀ṣù, ó ní SAN, ó ní àwọn legal team. Ṣé orí àwọn èèyàn ò pé? Ṣèbí ṣé tó ń sọ tó ń gbowó fún ni? Ṣèbó wọn lẹ́yìn kó pè pé ọ̀gbẹ́ni wá àti try gbogbo ẹlẹ́ ọlọ́pàá Èkó, kò yield. Ok, ẹ̀ka gbọ́ ìlọ sí headquarter. So bàbá Mohbad ò ní fault. Àwọn tó ń sanwó fún láti wá justice, àwọn iṣẹ́ tí wọ́n ní. It's like ìsìn olè wá jà nílé mi, mo wá lọ make report ní station. Ṣé mi màá tún máa lọ ṣe investigation lábẹ́lẹ̀ ní? Ṣe fún iṣẹ́ ọlọ́pàá ni? So tí wọ́n á tó lọ pé ó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ní fault tiẹ̀, Aláàjì. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní fault tiẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ ju bàbá Mohbad lọ nínú òfin. Fún yàn láti wá sọ́dọ̀ ẹ epo wá ẹ̀pù wá, ìwọ ló yẹ kó sọ fún pé now ó ti dọ́dọ̀ mi, lọ lodge report yìí headquarter, ọkọ̀ fún note lọ sí headquarter. So ẹ má yẹ ká ti di gbogbo ẹ̀bí lu bàbá yìí. Ó ń ṣe according to nǹkan táwọn amòfin ní pé kó ṣe, tó gbà lámòfin ní kó ṣe ló ń ṣe. Tí bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá rí láti wish láti help ẹ̀ fully ni, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló yẹ kó jẹ́ the first person tó máa mú lẹ́yìn lọ sí headquarter l'Àbújá pé òkè ọlọ́pàá Èkó, pẹ̀lú ọkọ̀ tí mo ṣe, mo rí pé ejò lọ́wọ́ nú, bóyá ẹ̀yin náà tara bọ̀, but wọ́n ṣe nítorí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò ṣe, tó mú legal team tí wọ́n ṣe, tó mú Sashitu tí ò ṣe, tó mú Dùmọ̀sù tí ò ṣe, wọ́n ìjọba bá láti gbé gbèsè. So ìyẹn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ autopsy toxicology náà tó ní wọ́n sọ pé àwọn tó fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ màá fún ẹlẹ́gbàá, kò ń jẹ́ kẹ́gbàá níyì. Tó ẹ pé lóòótọ́ bó ṣe sọ pé òun fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́, tẹ pé òun á lọ mú sample ijó ìlú bàbá yẹn kò ní jẹ́ kó lọlé, ibẹ̀ ló ti máa tara bọ̀ láti headquarter police, Abuja police headquarter ni wọ́n ti lọ gbàwé láti mú bàbá yìí lọ́yìn lọ síbi tí Mohbad wà, láti aṣojú ọ̀tún máa gba sample láti lọ ṣe. Ó ò ní fún ní grace láti padà sílé mọ́ pé kó lọ ṣe kíní kan lé. Tó gbó kíní yẹn, Aláàjì, ejò tí lọ́wọ́ náà ọwọ́ ti kọra, ọwọ́ kọra. So tabalíkà wò dáadáa, ẹ má yẹ ká di gbogbo ẹ̀bí ru bàbá yìí jùjùjùjù. Òun ò mọ kankan, òun lọ́mọ ẹ̀ kú. State tó wà yìí, anybody kàn ń tiri boríbo ni tó dé believe pé wọ́n wá justice fóun ni. Bó ṣe wà yẹn náà máa ń fún yín, bàbá yẹn ti wà confused, kò mọ ibi tó fẹ́ yà sí mọ́. Eléyàwó aṣọ, eléyàwó aṣọ, eléyàwó aṣọ, èwo ló fẹ́ tẹ̀lé? But mistake kan tí wọ́n ní kàn ṣe rèé, nítorí ti pe bàbá yẹn pé ṣé kẹ́ ẹ fún wọn ní lọ́ọ̀yà láti Ghana tí wọ́n ti refuse. Ìjọ ìmọ̀ tí wọ́n ti ṣe mistake ńlá, and nítorí tẹ̀ mú wọn refuse ojú pé àbúrò ẹ̀ tó wà ní UK yìí náà ni òun ló ń finger brain yẹn. Àbúrò ẹ̀ yẹn àtòdúmọ̀sù mi ìmọ̀ bí tó dì sí. Tí ò bá tí ì denounce nǹkan náà wọn méjèèjì, kó fa gbogbo iṣẹ́ lé Sashitu lọ́wọ́. Ẹ̀rí ẹ̀ẹ̀mejì tí Sashitu wà bí àdínkù nine inquest, Aláàjì, ẹ wo result àárí. Ara máa yẹn ò balẹ̀ tó bá ti di pé bóyá wọ́n fẹ́ ojútùú ọ̀rọ̀, ara ò balẹ̀, ó wà aggressive. Irú èèyàn tá a fẹ́ nìyẹn. Kì í ṣe ẹ̀fẹ́ pé wọ́n máa ti ẹ̀rọ mi. No. So kí ọba gbàdí kó lọ sun tẹ ọmọlúàbí sùn kóòrù rẹ̀ tẹ́lẹ̀ pé lóòótọ́ lọ́sì gbẹ́jọ́ sí yẹn, wọ́n inú legal team yẹn, wọ́n láwọn kan tó máa gé kúrò ńbẹ̀. Tó yẹ pé mú ìwà ẹ̀gbọ́n bá jẹ́ problem fún wọn, kó denounce ẹ̀. Because àwọn ló jẹ́ kí ọ̀rọ̀ yìí máa fa ẹ̀sẹ̀ pé máa rí àbáyé gẹ́gẹ́ bí ẹni pé kò mọ nǹkan tó ń ṣe. And ó lè mọ nǹkan tó ń ṣe, but nígbà tí eléyìí bá tó bá mú tiẹ̀ wá, eléyìí wọ́n mú tiẹ̀ wá, eléyìí wọ́n mú tiẹ̀, eléyìí ló fẹ́ tẹ̀lé. So nǹkan tí mo rí sọ̀rọ̀ yẹn nìyẹn o. Ní pé ó ní àṣírí yẹn, èmi ò believe pé bàbá Mohbad láṣìírí kan tí Wùnmí lè fi ṣe àbí tó fi ń sá. Ó ń tẹ̀lé nǹkan táwọn lẹ́gọ́ táwọn lọ́ọ̀yà ẹ̀ tí wọ́n ní pé kó ṣe ni, because kò lè ṣiṣẹ́ aside wọn. Tó bá ń déwájú oúnjẹ tó ń dẹ̀yẹ̀ ń daṣọ, wọ́n á ní ṣùgbọ́n wọn sọ fún ẹ tí ò fi lọ wá ni ní tó ń sá fún nìyẹn. Tẹ bá pè àbáyé ní wọn náà wọn kẹ ẹ bí léèrè pé wáì tí ò fi lọ, ẹ̀rí nǹkan tó máa sọ. Alájọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ ṣeun sà, ẹ ṣeun ayé kò tọ́.
Ok, ayé kò tọ́, ẹ ṣe gan ni, agbádùn ọ̀rọ̀ tẹ̀sán yẹn bí ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Apá ibi tó kọ sí ayé kò tọ́ ó làwọn sọ yẹn, wọ́n ní bí àwọn ṣe rí.
Ayé kò tọ́ làwọn ń gbé kalẹ̀ bẹ́ẹ̀ pé legal team ni wọ́n ń control bàbá pé báyìí ni kẹ́ ẹ rìn sí, báyìí ni kẹ́ ẹ máa rìn sí,
Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ̀rọ̀ kan ayé gbẹ̀ngbẹ̀ pé tó fi dáa tó jẹ́ pé tá a bá gbọ́rọ̀ a gbọ́dọ̀ sọ jáde. Ṣé bá a ṣe sọ ara ti wá fúyẹ́. Nígbà ó bá dọ́dọ̀ àwọn aráalé, òǹkálùkù àwa wo ojú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n bá fi rí, àwa yọ ọbẹ̀ tì.
tó wàá fi rí bẹ́ẹ̀.
Nínú ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ ti wọn, wọ́n làwọn believe pé tó bá nídìí kan lọ report ní police headquarter, àwọn lawyers wọn wà ń bẹ̀.
Police pé àwọn ló yẹ kó kárí wọn along.
Wọ́n ní ẹ̀jẹ̀ number one, wọ́n ní number two, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó lọ bá l'Àbújá, ó yẹ kó mọ̀ pé kó mú ọ dé ìyẹn bí ayé kò tọ́.
Ó yẹ kó mọ̀ pé dé Àbújá headquarter pé àwọn dẹ̀ rí i pé bàbá Mohbad ò láṣìírí kankan lọ́wọ́.
Wọ́n ní báwọn ṣe rí ń tàwọn nìyẹn.
Báwọn ṣe rí táwọn nìyẹn pé
So a dẹ̀ ń pé ọ̀rọ̀ ó máa ń, a mọ̀ pé ọ̀rọ̀ máa ń yàtọ̀.
bẹ́ẹ̀ nítorí bẹ́ẹ̀ mi bá ṣe gbé kalẹ̀, bó bá ṣe rí lọ́dọ̀ tèmi kọ́ ló máa rí lọ́dọ̀ ẹlòmíì. So pàápàá jùlọ ayékòótọ́jà ká mọ̀ pé lóòótọ́ làwọn kí bàbá Mohbad tutù, ṣùgbọ́n wọ́n ní fẹ́ ṣe nǹkan tí
Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn náà blame wọn pé ọmọ tí wọ́n mú yẹn,
tá lọ bù wọ́n lọ́wọ́ tán mú yẹn, at least ó yẹ kán gbé ìgbésẹ̀.
àwọn náà blame wọn fún yẹn.
Ah,
Wọ́n ní yẹn wrong.
ó yẹ kán gbé ìgbésẹ̀
Wọ́n ní yẹn wrong pé kí ọmọ wà ń bẹ̀ yẹn kí
fún 4 days, 5 days, ẹ wá ní pé ẹ rá wọn kan lọ, wọn ti jíṣẹ́ fún yín padà. Bí ọ̀rọ̀ tẹ sọ ṣọ́ọ́ nígbà tó máa wá rìlíìsì ọmọ yìí kò máa lọ.
àní bàbá tí ó pè mí fọ́rọ̀ yẹn, wọ́n ní Aláàjì, wọ́n ní yóò dùn àwọn. Wọ́n ní tí wọ́n bá gbọ́ pé Wùmí ti pè àwọn èèyàn rẹ̀ tí wọ́n pè, tí wọ́n bá wà lọ tú ọmọ yẹn lẹ̀, wọ́n ní bí bàbá Mohbad dídì yọ àwọn kúrò
Kò sígbà tí ò ní ṣẹlẹ̀, ẹ̀ tó ti mọ̀ lè ṣọ̀daràn
kò tí ì ṣú ọ̀sìn pé kò tí ì ṣú ọ̀sìn pé ọmọ òǹgò tí ní kò mẹ́jọ ẹni ló dìjà rùn.
wọ́n máa gba béèlì ẹ̀. Ṣùgbọ́n kán tó gba béèlì ẹ̀, ipa wo lẹ́yìn tí kò ń pa ẹ̀ nípa pé ẹ débẹ̀, ẹ ti ẹ̀rọ ọmọ tán tẹ ẹ sọ yìí, ẹ ti ẹ̀ á pé ara bí amú tiẹ̀ mọ́ ń tàyàn pé ah bàbá báyìí gbọ́dọ̀ wọn lọ police station, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ẹ lọ sí police station.
Ojú òpó ó wà ní ṣíṣí fún ẹ̀yin aráalé látàrí pé kí ẹ jẹ́ ká jọ fi òye gbé, ká jọ fòye digest ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣe ń pé ọ̀rọ̀ náà kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ tó jẹ́ ti gbogbo wa ni. Kò dẹ̀ ní dàbí pé gbà tí wọ́n ń sọ wọn fún mi láàyè pé kí n sọ tèmi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ìdí tá a fi sọ fún yín nìyẹn pé a ti padà sí ojú òpó lẹ̀ padà lẹ́yìn ìgbà tí ayé kò tọ́ tí wọ́n ti àbájọ tí wọ́n ti sọ tọ́dọ̀ tí wọ́n kúrò.
tọ̀dọ̀ tí wọ́n kó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Bàbá Mohbad níṣẹ́ tó pọ̀ láti ṣe lóòótọ́, àwọn lọ́ọ̀yà wọn. Mo dẹ̀ rọ́rọ̀ kan dìbò nínú ọ̀rọ̀ tí Ayékòótọ́ sọ wípé àwọn legal team bàbá Mohbad, àwọn kan ti gbàbọ̀dé láàrin wọn.
Ẹgbẹ́ kan náà nìyẹn, wọ́n tún sọ yẹn náà.
Tó bá jẹ́ pé lóòótọ́ àwọn kan gbàbọ̀dé nítòótọ́, kò sí nǹkan téèyàn bá
Hello.
Tẹ̀síwájú Aláàjì.
ẹni tó gbàbọ̀dé ṣe náà.
Yes sir, ẹ̀já wo tó wà ń bẹ̀.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ajínrere Mr Samuel láti Dubai, ẹ káàbọ̀.
Aláàjì 50-50.
Ọ̀gá àwa nìyẹn.
Akínyìn o. Àkùsí mi ní o.
Ẹ sà,
Ọ̀sẹ̀ yá sọ̀rọ̀ àsówó o.
àmín.
Àmín.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọpọlọ o.
Ẹ sà,
Ẹ kú iṣẹ́ o. Èmi kọ́ já sétò ni o.
ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
So mo ń gbé kínkín ni o.
Ah, ẹ ṣeun. Àṣebájọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni.
Kọ́ já sétò ni. Ẹ mo jáde, mo lọ ṣe delivery mi dé ni.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun.
Mo ti jáde, mo tún wọlé sí, mo á ń gbọ́rọ̀ yín, mo á ní pé kínkín ẹ kú ètò sà.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun.
Yes sir.
Tó a ṣì wà lórí ètò, gbogbo ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ayé kò tọ́ ti
Wọ́n ti ẹ̀ lament gan.
Ẹ̀rí pọ̀rọ̀ tó sọ yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n torí pé wọ́n sọ ọ̀rọ̀ tó fífọ̀ bàbá Mohbad kan wá yọ ibi tó yẹ kán ti blame wọn kúrò.
Aláàjì, kò sẹ́ni tó pè wọlé tí ò tiẹ̀ ní máa pa àbẹ̀yẹn jáde pé áwù wọ́n send fídíò sí Yomi Fabiyi. Àtúwàgbẹ́ pé Dàrúsà ó ti gbé Dàmọ́lá lọ sí police station, wọ́n ti Dàmọ́lá mọ́lé látàrí pé ó lo fídíò, ó lo fóònù àdúrà, ipò ó lo fóònù àdúrà láti send fídíò yẹn jáde. Kí ló yẹ kí bàbá Mohbad kọ́kọ́ ṣe?
Ẹ gbọ́ tí ayé kò tọ́ ní.
Ó yẹ Pé ó jẹ́ kẹ́tì ọkọ lọ́mọ bí tàdúrà wà, kẹ́tì ọkọ lọ fún létí kànáà nínú ẹ̀ gan, ó yẹ kó ju bẹ́ẹ̀ lọ, látàrí pé ẹni fídíò báyìí lọ́wọ́, a sì ń dààmú kiri látàrí ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ tó jọmọ ìyá ẹ̀. So àwọn kan báyìí lèmi rí pé ibẹ̀ yẹn wọ́n ṣe tó kù díẹ̀ káàtó. Ó yẹ ká ti lọ sí police station. At least police station gan, àwọn ọlọ́pàá tó ti sọ fún ẹ pé báyìí ni kẹ́ ẹ ṣe rìn, báyìí kọ́ ni kẹ́ ẹ ṣe rìn. Ṣùgbọ́n ẹ̀ tí ẹ̀ dé police station, ẹnìyàn ẹ̀ tí ẹ̀ mọ̀ bóyá ẹ̀ mọ̀ bó ṣe bóyá ó wà ń bẹ̀, bóyá kó sì ń bẹ̀, kẹ́ ẹ̀ tí ẹ̀ dé bẹ́ẹ̀ o, kẹ́ ẹ̀ náà tí ẹ̀ kẹ́ ẹ̀ tí ẹ̀ ṣe nǹkan ìwọ̀nba tí ẹ̀ kẹ́ ẹ̀ lè ṣe, kẹ́ wá nìkan táwọn legal team yẹn á ṣe.
Ẹ̀yin ará alẹ́, kó tó nípa kúrò lórí ètò.
Ṣùgbọ́n mi ò believe pé àwọn legal team ló máa sọ pé ká máa lọ síbẹ̀.
Èèyàn bíi méjì mẹ́ta a sì tún máa gbà láàyè sí lẹ́yìn ìgbà tí ayé kò tó ti sọ tiwọn kúrò ńbẹ̀. Kí ni nǹkan tí ẹ̀yin rí sí ọ̀rọ̀ náà bí a ṣe ń gbé yẹ̀wò? Apá ibo ló kọ sẹ́yìn? Torí pé ojú tí ayé kò tó fi rí, ojú yẹn làwọn fi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n dẹ̀ ṣe gbàgbọ́ pé lọ́dọ̀ tàwọn ó rí náà ṣe sọ yẹn, òun ló jẹ́ ká sọ pé àwọn náà ò ní ṣe aláìmọ́ blame bàbá Mohbad.
Bàbá Mohbad.
Wọ́n ní bí wọ́n ṣe gbọ́ pé wọ́n ti mọ́ ọmọ yẹn sílẹ̀ ní àgọ́ ọlọ́pàá báyìí, wọ́n ní kódà kò yẹ ká dúró de ẹnìkankan.
Ọjọ́ 4, ọjọ́ 5. Ah.
Kàrímọ́dẹ̀ ń ṣe kinní kan bó ṣe wà lórí ètò. Ariwo Wùmí ò gbọ́dọ̀ gbà tó ó ti mọ ẹni tó ní, ó mọ̀ pé ó mọ àwọn ẹ̀ pípé àwọn kan náà lání wọ́n bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí.
Nígbà tí káàrọ̀ bá parí pé Wùmí ò gbọ́dọ̀ lọ gbà á lẹ̀, tí bàbá Mohbad tó jẹ́ bàbá olóògbé gan wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ kalẹ̀ sílé. Ni mo sọ pé ó dà pé bí onígbà ṣe ń pe ẹ, bí ẹ àwa gan à ń bá onígbà pé gbá ju onígbà ẹ̀ gan lọ. Bẹ́ẹ̀ lọ́rọ̀ wa ṣe rí. Àwa gan à ń jà fún justice for Mohbad ju bàbá yẹn tó lọ́mọ gan lọ, tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kí ni nǹkan tí ẹ rò lórí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ yẹn wípé legal team àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wọ́n yẹ kán náà kó ipa kan látàrí pé kán put bàbá Mohbad through?
Ayé kò tọ́ sọ. Bẹ́ẹ̀ ni.
Fàpẹ̀rẹ̀ sí wọ́n nílò lọ́ọ̀yà bàbá Mohbad lọ́ọ̀yà kan lọ report gbogbo necessary.
Mo ti sọ níbẹ̀ ajé, bónígbà bá ṣe pé gbẹ́ lábàá pé o. Bí onígbà bá ṣe pé nǹkan lábàá pé, tí bàbá Mohbad náà bá sọ fún ẹ pé ẹjọ́ mo fẹ́ lọ police station, ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ànírọ́ pé wọ́n lé lọ ni?
Ẹ kú ètò sà. Ẹ káàsán sà.
Mọ́mí wa Chief Mrs Abraham Ìlọ.
Ẹ káàbọ̀ mà sórí ètò mà.
Ẹ ṣé pọ̀ sà, ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ kú sinmi àná sà.
Àti Mubarak àti Wémọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé. Mo kí yín o, ayé bọ̀bọ̀, mo kí Jídé Bàṣọ káàbọ̀, mo kí gbogbo fámìlì lápapọ̀.
Ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà.
Aláàjì, ṣe rí ẹ̀kọ́ gbóná, ó fẹ́ sùúrù. Ara mi ń ṣẹ́gìrì gbogbo bẹ̀ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹni tó wá bá yín tó ń sọ̀rọ̀ fún wọn àti bí ayé bọ̀bọ̀ ṣe ń yọ̀, mo rí i pé mo fẹ́ lè sọ pé first time tí màá rí tí ayé bọ̀bọ̀ máa sọ̀rọ̀ in this fora rèé pẹ̀lú láti inú wọn. Mi ò tí ì ṣe mọ̀ pé live là ń ṣe,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mà.
mi ò rójú wọn, but I can feel his pulse. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣèmi nìkan, gbogbo àwa tí a jẹ́ abiamọ tá a dẹ̀ ń jẹ́ true justice seeker la máa feel bí Ayébọ̀bọ̀ wọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara. At the same time náà, ṣe mọ̀, àwọn èèyàn náà tún máa máa wò pé ṣé lóòótọ́ ni, ṣé lóòótọ́ kọ́. Ìdí tí mo fi sọ pé mo feel pulse Ayébọ̀bọ̀ ni wípé it's over a year, almost a year and 3 months 15 months, over 3 months to be 15 months to be precise, tí a ti wà lórí kínní yìí, tá a dẹ̀ ń fà á mọ́ra wa lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Aláàjì, mo sọ ní nígbà tá à ń ṣe àwọn ètò yìí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, number one, a nílò Ọlọ́run, tá a dẹ̀ mọ̀ pé òun náà ló bá wa débi tá a dé yìí. Òun ló ń jẹ́ ká rí àwọn ìmọ́lẹ̀ tá à ń rí torí àdákẹ́ àdúrà. Àwọn abiamọ òtítọ́, abiamọ òdodo, wọn ò sinmi. Ẹlòmíì ti lọ sórí òkè, ẹlòmíì ti gbàwẹ̀, ẹlòmíì ti so many things ló ti wà involved lórí case Mohbad, tó jẹ́ pé n tó ń ṣe olúkálùkù personally gan, tẹlòmíì bá ṣì ẹ fẹ́ máa wò pé kílẹ̀ tí wọ́n á lọ bá ti Mohbad, kílẹ̀ kílẹ̀ wá káàkiri, ẹ ṣe lọ solve issue tìyín náà. But nítorí pé Olúwa ní fi ṣe, kì í ṣe àwa náà, ìpè ní Aláàjì, ìpè, even though ó lè ti rẹ àwọn kan along the way, àwọn kan lè ti dúró, àwọn kan lè ti jábọ́. Bí àwọn kan ṣe dúró làwọn kan ṣe ń join. Ìyẹn lè máa fi mọ̀ wípé kì í ṣe ordinary eye ní issue Mohbad. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn bàbá, àwọn bàbá bàbá náà, àwọn tí wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ fún yín tẹ́ gbé wálé ní, I don't blame them, Alhaji. Àwọn ìjọba wa sẹ́ lèmi sì máa máa tẹnu mọ́. Tẹ̀bá dẹ̀ gbàgbé, mo sọ, mo ní tí a bá careful, ìjọba wa wọ́n máa máa set ara wa against each other. Ní ìlú tó bá lófin, tó ní ìjòyè, Alhaji, record wà wípé ọmọ yìí apá nípa tí ò lẹ́tọ̀ọ́ ni. Bóyá ẹni tó wá pa, bóyá ó mọ̀ọ́mọ̀ ni o, bóyá kò mọ̀ọ́mọ̀ ni o, Alhaji, number one step, bí wọ́n ṣe sọ pé àwọn ìjọba gan ṣe sọ tá a gbọ́ lẹ́nu wọn pé ṣé Mohbad ló máa fi kọ́kọ́ kú, kí ni ó mú wọn tó fi lọ gbé ọmọ yẹn jáde lẹ́yìn ìgbà tán sin? Ṣèbí ariwo àwọn public, àwọn concerned citizen, àwọn youth, àwọn abiamọ ló jẹ́ kán lọ gbé Mohbad jáde níbi tó wà. Ordinary human being, bàbá ẹ̀ gan wọ́n ti gbà fọlọ́run pé n tóun ò lè yí padà, àfikún hand ẹ̀ over sí Ọlọ́run lọ́wọ́. Ìyẹn la fi kọ́kọ́ ń blame ẹ̀ pé, "Ah, ẹ rí n tó pa ọmọ yín báyẹn dẹ̀ dákẹ́." But ìgbà tí òye yé wa, ìgbónára yẹn wá pọ̀, ìjọba náà wá dìde pé tó bá yẹ pé lóòótọ́ ló ṣẹlẹ̀, a fẹ́ wádìí ẹ̀. Alájẹ ẹ máa dé.
Ó yé wa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, A need láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Ó yé wa sà, ó yé wa mà.
Alájì, ẹ̀kọ́ gbóná ó ń fẹ́ sùúrù. Òtítọ́ ṣe rí, irọ́ ó máa ń tètè jáde o. Èèyàn máa làágùn kó tó rí òtítọ́. Àti bà nǹkan jẹ́, it doesn't take a second, but àti tún nǹkan ṣe, Alájì, ẹ lọ wò ó. Àánú Ọlọ́run ni. So ohun tó wà nílẹ̀ yìí, we need the grace. Ká máa túbọ̀ máa gbàdúrà fún àánú, oore ọ̀fẹ́. Ipa wa gan wà láyé, àgbọ́njọ other people lọ, àwọn tó ti kú àbáwọn tó wà lórí àárẹ̀, oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ló gbé wa dúró. We are not perfect, we are not righteous. So ìyẹn ibẹ̀ yẹn lásán ká máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó kà mí yẹ, àfi yọ àwọn tó ti lọ, àfi yọ àwọn tó wà lórí àìsàn. Ṣé wọ́n rí nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí tí mo fi sọ pé ìjọba, èmi ò tí ì gbọ́ rí níbi tí kí ìjọba tẹ̀wọ̀n tó wá dá ẹjọ́ yẹn ní ọ̀nà tí ò dáa, it's a different ball game. But pé kí ìjọba rí magnitude nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ pé yín lẹ lọ gbé ọmọ yìí jáde, kí ni motive yín? Let's ask them. A lè máa wọ pé bàbá Mohbad kò ṣe bó ṣe yẹ kó ṣe, wọ́n ń jà lẹ́nu ni, wọ́n jà pẹ̀lú action. Ah, Aláàjì, àfi ká ṣe sùúrù. Ayé bọ̀bọ̀, ó yé mi bẹ́ẹ̀ ṣe ń sọ, ara ń ta everybody, but bí mo ṣe sọ, àfi ká pera wa wálé, àfi ká pe Ọlọ́run sí àárín wa pé ní gbogbo ògbà tá a bá ti ń gbọ́rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, whether evidence ni o, whether nǹkan míì ni o, pé kí Ọlọ́run tìka lára ẹ̀ kó máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ so that a ní ṣi inú bí, àní ṣì ìwà wù. Ilé tá a kọ́, àní fi ọwọ́ wa dàwó, because nǹkan tí àwọn ìjọba wa, ohun tí wọ́n fẹ́ lélẹ̀, tí ìjọba bá dúró lórí ẹsẹ̀ wọn pé ìdí táwọn fi lọ gbé Mohbad jáde lẹ́yìn tán ti sin, àwọn fẹ́ rí òtítọ́ ni, àwọn fẹ́ mọ ohun tó pa á, ní wà bí ta wà. Alhaji, ẹ gbàgbé pé even baba Mohbad ni biological father Mohbad, òun ló bí. Nínú òfin, téèyàn bá ti rúfin, nǹkan tí ìjìyà òfin téèyàn rú yẹn tó bá ṣe, tó bá sọ, lèèyàn láti face. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn tó pa Mohbad àti ìjọba ni, but because our government, they have failed us. Ìjọba wa ti fail wa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Alhaji, why should everybody be contributing? Tẹ́ bá lọ wo ibi tẹ́lòmíì ti ń tiraka pé àní justice fún Mohbad yìí, mo fẹ́ kárí owó onírú, owó oníyọ̀, àwọn ọ̀yá àgbàlagbà tó jẹ́ pé in their old age, àwọn great grandmother, owó tó yẹ kó máa fi gbádùn ayé wọn, kó máa lọ fún vacation, wọ́n ń pebi mọ́nú. Even àwọn ọmọ tí wọ́n wà níbi tó jẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́, but bí a ti ṣe ìpè tá a gbé fún wọn lọ́wọ́ ni pé ẹ dìde, ẹ̀yin tí Olúwa kọ sí. Wọ́n dẹ̀ ń ṣe, wọn ò bójú ẹ̀yìn. Kí ló ṣe jẹ́ pé àwa masses là ń ṣe nǹkan tó yẹ kí ìjọba ṣe? Let's look at it from that angle. Now, ìgbà tí masses ló wá ń ṣe, tí ìjọba ń wò wá níran, tá a dẹ̀ ń pariwo, tí evidence dem fly over, lóòótọ́ bàbá Mohbad, wọ́n lè sọ pé wọ́n rí fídíò ẹ Dàmọ́lá ẹ̀gbọ́n Wùnmí, ó gbé kinní kan jáde. Ní abẹ́ òfin, Alhaji, there is nothing that Baba Mohbad can do. Gbogbo ọ̀rọ̀ tí ayé bọ̀bọ̀ sọ kò sí rọ́ńbẹ́ o, but I am telling you, there is nothing under the law tí baba Mohbad lè ṣe other than pé kí wọ́n máa respect bọ́n ṣe ń respect òfin yẹn. Lóòótọ́, ṣe mọ̀, oríṣiríṣi ìgbìyànjú, oríṣiríṣi legal advice lè ti wá lọ́tọ̀ọ̀dọ̀ baba Mohbad. Ohun tí baba Mohbad lè ṣe ni pé kán máa tẹ button pẹ̀lú àwọn legal team wọn pé, ah, evidence kan náà tún gbé jáde, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ button. Alhaji, tí baba Mohbad bá lọ sí police station, this is a man tí ọmọ ẹ̀ kú, tí gbogbo ayé rí, tó lọ tó lòun rí blood, tí wọ́n tún invite wá sí police station nítorí pé ó ń sọ wípé tóun bá mọ nǹkan kan báyìí lòun máa lè sọ pé nǹkan báyìí ló pa ọmọ òun. Ṣé bí gbogbo ayé yìí náà lára analyse ẹ̀? What has come out of it? This is the same father of this deceased boy tó lọ sí police station, tó ní àwọn wà bẹ́ẹ̀ for 3 hours, òun kàn rí pé Dàrúṣà àwọn lọ, wọ́n ń bọ̀ ni lòun fi pé kí ló ń ṣẹlẹ̀, òun tún rò kán máa detain àwọn. Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi kí a máa bẹ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ìwọ nìkan òun ní ìgbẹ́kẹ̀lé wa, because our government, they have failed us. Kì í ṣe pé kò wu bàbá yìí o, télọ̀ tó dorí kodò, ah, ó ní tó rán. Ológbò tó dẹ̀ sùn bí ọ̀lẹ, ọgbọ́n ọnú ẹ̀ pé gbà. Ẹ má ní mo pòwe wájú yín o, ẹ̀yin àgbààgbà. So èmi fẹ́ ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Wọ́n ní ojú ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn lèèyàn máa fi ń Bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé 50-50 ní ká fi wò ó.
wò ó, bẹ́ẹ̀ ni.
Ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
What is the evidence wípé ohun tí wọ́n gbé jáde yìí òótọ́ ni? Tó bá wá jẹ́ lóòótọ́, ṣé bàbá Mohbad ló máa lọ arrest Darosha ni, àbí bàbá Mohbad ló máa lọ arrest Àdúrà? Bàbá tó sọ wípé tí ìyá Mohbad ń try láti trick, tó ní even kó jẹ́ ìyá tó bí òun, òun dúró de lórí justice. Kò easy, àfi tí a bá fẹ́ parọ́ fúnra wa o. Ayé bọ̀bọ̀. Àfi tí a bá fẹ́ parọ́ fúnra wa ní orílẹ̀-èdè Nàìjíríà, where they turn justice to injustice and injustice to justice. Àwọn tó yẹ ká challenge nìyẹn. Even if Baba Mohbad fail to act, the government, the law enforcement agent, they should sweep into action. Táwọn bá wá ṣe action wọn, ká wá wò bóyá bàbá Mohbad ò ní ṣe nǹkan tó yẹ kán ṣe. Kán bá gbé mọ̀ tí ó bá tiẹ̀ sọ pé kán wá gbé àdúrà, ṣé òun ló máa lọ tàdúrà wọn lé ni? Let's be realistic with what is going on. Their distraction, there have been distraction from day one, but èmi ń sọ pé tí ìjọba Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, there is no place in the world tó ti respect wa for who we are, for our brain, for our intellectual. A ní natural resources, a ní human resources. Kí ni gbogbo ohun tí ẹ̀bùn tí Ọlọ́run fún wa, kí la fi dá?
Ní irú ẹ̀ ti ṣẹlẹ̀ wípé ẹ wọ́n ní wọ́n rí evidence. Aláàjì, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Kò sí nǹkan tí bàbá deceased yẹn tó fẹ́ ṣe. Àwọn ìjọba náà máa swing into action. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní last week níbí báyìí, ọmọ tó lọ pa CEO company. Aláàjì, àwọn ìjọba, àfìgbà tí wọ́n rí bọ̀bọ̀ yìí mú, wọ́n dẹ̀ ti mọ bí tó wà, wọ́n ti get gbogbo information ẹ̀. Ìgbà tó mọ̀ pé táwọn bá mú red handed, kò síbi tó fẹ́ sá sí. Ṣèbí lára àwọn aráàlú náà ló tẹ bọ́tìn pé àwọn pàdé ẹ̀ níbi báyìí, wọ́n rẹ̀ ń tó jọ́. Tọ́lọ́pàá dẹ̀ fi débẹ̀, ó yọ mask kúrò lójú, tán fi handcuff ẹ̀. Àwọn òbí ẹ̀ sì wà níbì kan, wọn ì tí ì sọ̀rọ̀ lórí àwọn òbí ẹ̀. Kì í ṣe pé wọ́n gọ̀, wọ́n ń ṣiṣẹ́ wọn lọ lábẹ́lẹ̀ ni. So what are we talking about? Aráàlú ò pariwo pé àwọn òbí ẹ̀dá, ọmọ tó ṣẹ̀ náà ń pariwo. So ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ní sùúrù fúnra wa. Aláàjì, òye àti ìmọ̀ tọ́lọ́run fún yín tẹ́ fi ń gbé àwọn wọ̀nyí wá kò ní parẹ́ mọ́ yín lọ́pọlọ.
Àmín.
Ayé bọ̀bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tara bí abiamọ ni, mo dẹ̀ gbóṣùbà fún yín. Èmi náà á ṣe jù bẹ́ẹ̀ lọ, but mo tún fẹ́ kẹ́ tún fọwọ́ wọ́nú.
Ẹ ṣeun Ẹ ṣeun ma.
Mo mọ̀ pé ara ló ń ta yín, pé a ti wà lórí ọ̀rọ̀ yìí, a ti wà á ti pẹ́. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, nípa ìfẹ́ olùgbàlà, a máa rí justice gbà.
Àmín.
Ẹ máa bí ètò lọ sà.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe gan ni mọ́mí wa, Mrs Abraham Ìlọ.
káàbọ̀ ma, ẹ ṣeun. Ẹ ṣeun ma.
Good afternoon. Yes.
Tó ẹ̀yìn apá àbí tí mọ́mí fi rí òun ni wọ́n sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Hello.
Ẹ rà Aláàjì, ẹ ká sùn.
Yèyé ọ̀kín wa.
Wà nìyẹn o, mo kí gbogbo lé o.
Gbogbo lè kí mi ká sùn.
Àfọ àṣekù ọ̀sẹ̀, àdẹ̀kù ọ̀sẹ̀ tuntun.
Ma.
Ẹ káàbọ̀,
Mo kí ayé máa tì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí everybody, God bless.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe gan.
Yes ma.
Ẹ ọ̀rọ̀ mi ò ní pẹ́ because láì tí so that ẹ máa ṣe pápá ẹjọ́, ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lákọ̀ọ́kọ́, nǹkan tẹ́ gbé wá fún wa, wọ́n lọ sọ wípé bàbá ìmọ́lẹ̀ kò jẹ́ káwọn ọlọ́pàá mọ̀. Ẹ jọ, kò jẹ́ káwọn ọlọ́pàá mọ̀. Báwo ló ṣe wá gbọ́mọdé police station tó fi wà ń bẹ̀ for good good 3 hours tó ń ṣe nǹkan kan? Ṣáwọn ọlọ́pàá kọ́ ló mọ̀ yẹn? Then àwọn ọlọ́pàá Àbújá sọ pé àwọn ò gbọ́ nǹkan kan nípa Aláàjì. Ẹ jọ, ṣé bàbá ìmọ́lẹ̀ lọ sórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, the whole wide world ló ń wò. Ṣé láwọn aráabí yẹn, wọ́n ti gbé ṣù mí. Ọlọ́run dẹ̀ máa dé sùn, ẹ máa wò ó. Wọ́n gbọ́, wọn ò gbọ́. Tí Ọlọ́run bá dé sórí justice yìí, gbogbo wọn pátá wọn ò ní nísinmi tó máa fi bá wa wá ikú tó pa ìmọ́lẹ̀. Ṣé wá rí àwọn tó ń blame bàbá ìmọ́lẹ̀? Ṣé wọn kí mo sọ, was it last week or week before? Mo ní ká yára láti sọ̀rọ̀ àbí ká ṣe kinní kan láti bínú tí báyìí.
Bẹ́ẹ̀ ni, ká yára láti gbọ́ ọ̀rọ̀, ká wá lọ́ra láti fọ èsì.
Láti fèsì. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Aláàjì, Ọlọ́run má jẹ́ kí iná ọmọ kó jóyàn.
Àmín.
Ọmọ tí wọ́n fojú rí tẹ́ pé within 2-3 days wọ́n sọ fún ọkọ ọmọ yẹn kú, kò sí kú, wọn ò gbé dìgbàdìgbàdìgbà káàkiri hospital. Ọlọ́run má jẹ́ kí iná ọmọ kó jóyàn. Tí iná ọmọ bá jóyàn, níṣẹ́ ló máa dàbí pé wọ́n yọ memory card èèyàn kúrò lórí èèyàn ni. So ẹ jọ, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ má jẹ́ ká blame bàbá ìmọ́lẹ̀ too much. Ṣùgbọ́n láwọn lọ́ọ̀yà, ṣùgbọ́n láwọn SAN, ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣe. Ṣẹlẹ̀ mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ nǹkan kan, ó lóun kì í gbọ́rọ̀ social media. Social media ní gbogbo eléyìí tó ti pọ̀ mọ́ bàbá ìmọ́lẹ̀. Àwọn ọlọ́pàá ló yẹ kó inform bàbá ìmọ́lẹ̀ àbí kó inform lọ́ọ̀yà wọn pé kó máa bọ̀ ní bíbá yìí, wípé àwọn ti rí ẹni tó pọ̀ mọ́ wọn, kó wá gba statement kó ṣe yẹn. Tá a bá ṣe tán sí wọn náà bú Nàìjíríà, á bú Nàìjíríà. So ẹ jẹ́ ká ṣe ní sùúrù káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Lot of things is happening. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní dójú gbàgbọ́ wa tiwa. Tọ̀sán tòru lọkàn wa wà pẹ̀lú justice yìí. Ọlọ́run á dẹ̀ bá wa wá justice yìí.
Àmín.
Tó dì mú, Ọlọ́run á bá wa wá rí, á dẹ̀ tú á tú sílẹ̀. So Aláàjì, ẹ máa bí túbọ̀ èmi ò sọ ìgbé ẹ lọ for now.
Ẹ ṣeun mọ́mì.
Maybe later on àtúmọ̀ dá sí.
Ẹ ṣeun. Ẹ ṣe ìyá òkè, ẹ ṣe mọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo fẹ́ kẹ́ ẹ wo ibi tí ọ̀rọ̀ yẹn ti ń bọ̀. Mrs Abraham yìí lọ sọ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àtúnwá bí.
Nípa ti Mrs Abraham.
Hello, ma.
Okay.
Hello, ẹ káàsán.
Ai, ìyálòde wa one and only, plan A and B ni.
Worldwide.
Plan A and B ni.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú ètò.
Yes, ma.
Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí.
Mo kí everybody tó ti sọ̀rọ̀ o, àtàwọn tó sì máa sọ̀rọ̀ ó mà ní abroad.
Ẹ ṣeun.
Yes ma.
Kẹ́rí ìgbà tí ọ̀rọ̀ yẹn tó ń jà ràyìnràyìn lórí social media, mo kàn wú ni pé most of àwọn people, gbogbo àwọn èèyàn gbà mí, ìgbàgbọ́ àwọn èèyàn kò tó. Ṣe rí bàbá yẹn tí wọ́n ń blame, kò sẹ́ni tó lè blame ẹ̀. Ṣe rí nílùú ìlú tá wà yìí náà, ìlú òyìnbó tá wà yìí, wọ́n lè wà nídìí case kan fún ọdún 10 kan máa wádìí ẹ̀. But the only thing ni wípé gbogbo àwọn tó wà nínú ilé Mohbad ń gbà yẹn, irú especially irú ìyàwó Mohbad, àwọn àbúrò ẹ̀, wọ́n máa wà nínú ilé, wọn ò ní jáde, wọn ò níbì kankan tí wọ́n ń lọ. Gbogbo àwọn tó bá ti kó as a group case yẹn, èèyàn ní tó ti ń ṣe àlàyé ẹnu wọn, wọ́n á ti mọ ẹni tó mọ̀ kankan pa ẹ̀, ẹni tí ò mọ̀ kankan nípa ẹ̀. Àwọn yẹn ni wọ́n máa detain. Wọ́n wá foníkálùkù àwọn tó kù, wọ́n á fi wọ́n sílẹ̀ on bail, kó máa lọ sign títí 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 tí wọ́n máa fi dá ẹjọ́ yẹn. Wọ́n lè wádìí ẹ̀ lọ́dún 5, ọdún 10, kó máa wádìí ẹ̀. So àwọn èèyàn á kàn máa monitor ẹ̀ ni. Àwọn tó dẹ̀ monitor ẹ̀ lábẹ́nú, wọ́n ń ṣe investigation, wọ́n monitor ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Nílùú òyìnbó yìí tèmi ń sọ yìí náà ni o, ó lè gbà wọ́n ní ọdún 4, ọdún 5 kó tó rí ìdí nǹkan tí wọ́n fẹ́ rí ìdí, but wọ́n máa wà lẹ́nu ẹ̀. Gẹ́gẹ́ bí Mrs. Lọ́ṣẹ́ sọ yẹn ni ìlú tán dá wa tá a dé ni. Ṣé wọn pé torí pé evidence ti wà, wọn gbọ́ èèyàn sọ pé lágbájá ìkòkò bàbá aṣáṣùn, àwọn náà mọ̀ pé àwọn náà ń gbọ́ gbogbo àwọn yẹn náà máa ti wà nulẹ̀. Kì í ṣe pé torí pé wọ́n wà nulẹ̀, wọ́n kàn máa gbé wọn lọ, wọn lọ dájọ́ fún wọn báyẹn. No, wọn ò ní dá wọn náà lẹ́jọ́ báyẹn. Àwọn máa rí díẹ̀ kodoro kó tó di pé wọ́n dá wọn ní ẹjọ́ yẹn, nítorí pé òun ló àwọn ìjọba, according to àwọn tó ti sọ̀rọ̀, àwọn náà fún wọn ní àyè náà, fún gbogbo àwọn tó ń sọ oríṣiríṣiríṣi ọ̀rọ̀, àwọn náà fún wọn ní àyè.
Fún wọn láàyè.
Láàyè.
Bẹ́ẹ̀ ni, àwọn náà fún wọn ní àyè, torí pé tí wọ́n bá ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ni, kí ló kan àwa ká máa sọ pé justice is justice? Àwọn èèyàn lè máa sọ pé kè ó ti pẹ́, a máa bọ́ síta ká wọ́n béèrè ìpè kìíní kan. Wọ́n á dẹ̀ rebi tó máa ṣàlàyé fún wọn, àyìn tó máa jáde á ṣàlàyé fún wọn pé a wà lórí ẹ̀, nǹkan tá ìlú á tún sinmi. Àwọn náà fún àwọn gbogbo àwọn tó ń fi pa owó, tó ń gbé sókè, tó ń gbé sísàlẹ̀, tó ní kálukú ń sọ nǹkan tí ò tó, tí ò tọ́, nǹkan tí ò rí.
Ètòjú ẹ̀ ò tó.
Bẹ́ẹ̀ ni, ibi tó gbé ò tó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ. Irú bàbá Mohbad tó ń bọ̀, bàbá Mohbad tó rí tó dúró yẹn, bó ṣe wà yẹn, ìgbàgbọ́ ló fi dúró ti Ọlọ́run pé ìwọ Ọlọ́run yìí tí mò ń sìn, mo mọ̀ pé ò ní dójú tì mí. Tó bá ti tásìkò, wàá ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Kò ní para ẹ̀, kò lè para ẹ̀. Gbogbo ìtàn ní ọlọpàá kó lọ ṣe kíní kan, báwo ló ṣe fẹ́ lọ? Ẹ rí gbogbo nǹkan tó wà nílẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣé wọ́n ready láti ẹ̀ ti gbọ́ ohun ẹ̀? Tí ó bá ṣe pé àwọn èèyàn ń pariwo, wọ́n ń pariwo ni. Bàbá yẹn gan, wọ́n ti lè mú kúrò, wọ́n ti lè fi style mú kúrò lórí ilẹ̀ alàyè. Wọ́n wò ó pé táwọn bá ṣerú àwọn èèyàn, wọn ò ní gbà, riot lè dé kọ̀ọ̀kọ̀ báyẹn náà ṣe fi sílẹ̀. Òun gan, Ọlọ́run ẹ̀ ló dúró tì. Gbọ̀ngàn tẹ̀mí fẹ́ kí mo káwọn èèyàn ṣe, èmi ò sọ àwọn tá à ń sọ àwọn yẹn tó wà bẹ́ẹ̀ yẹn o, torí kálukú ń sọ nǹkan tó wù ú. Èmi ń sọ lórí platform tàwa ni o. Ẹ jẹ́ ká dìgbàgbọ́ wa mú. Because Ọlọ́run sọ wípé ó ní tí ayé àti ọ̀run, ó ní tó bá ń kọjá lọ, ó ní ọ̀rọ̀ òun ò ní ré kọjá o. Ó ní kò ní kọjá. Ó ní kí àwa gan, ó ní ká bẹ̀rù òun, ká bẹ̀rù ọ̀rọ̀ òun ju òun gangan alára lọ. Ó nítorí kò sí nǹkan tóun sọ tí kò ní í ṣẹ. Èmi ń sọ, mo tún tún sọ ipe Mohbad yìí tí àwọn eléyìí, àwọn èèyàn tó lọ́wọ́ nínú, kò sí èèyàn kankan tó ní ọwọ́ nínú lílọ ọmọ, ní pípa ọmọkùnrin yẹn tí ó máa lọ láì jí, tó máa lọ láì faragbá. Ojú kan wà ní wọ́n ṣe sọ yẹn, sùúrù là ọ̀pọ̀ ṣe ní bàbá yẹn gangan, ó ti gbé sùúrù jẹ, ó ti gbé sùúrù jẹ pé yes, mo ti kọ ògiri bí mo ṣe wà yìí.
Ẹ jẹ́ kí n fi ìgbàgbọ́ mi, kí n fi rọ̀ mọ́ Ọlọ́run, kí n wo nǹkan tí Ọlọ́run tí mò ń sìn tó fẹ́ ṣe fún mi. Ọlọ́run ò dẹ̀ kí n dójú tàwọn èèyàn. Ó ti sátẹ̀ ní pé ó ti di, ó wà lórí májẹ̀mú pé Mohbad máa rí justice, ṣùgbọ́n sùúrù la máa ní. Ó ń ká wa lára, òótọ́ ni. Ìjọba wa kan tó ṣe kò dáa. Àwọn èèyàn ń gbé gbogbo rúmọ̀ oríṣiríṣi tó jòótọ́, ìdí òjò tọ́, wọ́n jù mọ́ra, wọ́n ń gbé sókè, wọ́n ń gbé sísàlẹ̀, òótọ́ ni. Àwa gan, kí ni nǹkan táwa nídìí láti fún ara wa? Sùúrù, kádẹ ìdìgbàgbọ́ wa mú, torí oníkálukú bí oníkálukú ṣe ń ṣe, Ọlọ́run wà, ó ń wo everybody. Etí òde di ó rí wa, ó mọ ibi tóun ń lọ, àti àfa o, àti wòlíì o, àti èyí tí ò wòlíì o, àti gbogbo ẹ̀ tó ní kálukú kan sọ nǹkan tó wù bí wọn mẹ́nì tí tán kàn sọ nǹkan tó wù wọ́n. Torí ẹlòmíì ajáde á kàn sọ rábaràba sí bàbá ẹ̀, máa kàn wò pé irú àwọn èèyàn wo lélẹ̀, níbo lẹ́yìn ti wá ná? Tíjọba yín ò bá tiẹ̀ lọ́pọlọ, èyí gan ẹ̀ lórí ni. Tó nǹkan tẹ́mi fẹ́ ká mọ̀ nìyẹn. Sùúrù ló máa gbà wá, but wọ́n á rí justice. Bàbá ẹ̀ kan mọ̀ pé òun máa rí justice, torí ẹ̀ ló ṣe wo everybody. So kò ní lọ ẹnì kankan nínú àwọn tó hùwà yẹn. Èyí tó bá mọ̀ yìí pé ó ti sú òun gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, tí wọ́n kọ́ sọ fún ìyàwó ẹ̀ pé tó bá pa òun, ò ní gẹ̀ẹ́tì ara ẹ̀ tó máa fi kú. Ó tọ́ dẹ̀ ni.
Ó sọ fún, ó sọ fún.
Yes, mo padà ó sọ fún, ó ní tó bá pa òun, ò ní gẹ̀ẹ́tì ara ẹ̀ tó máa fi kú. Tó bá dẹ̀ pa òun, ò lè pa gbogbo ẹbí òun. Ó ní bàbá yẹn sọ pé òun ò tiẹ̀ mọ̀ pé òun wò ẹbí wo ló ní, kò mọ̀ pé gbogbo àgbáyé lẹbí ẹ̀, kì í ṣe ẹbí, kì í ṣe alọ́ba. Àwọn tí ò lọ́ba gan ni ẹbí ẹ̀, torí pé àrí nǹkan táwọn àti àwọn tó tiẹ̀ tán bí, àtàwọn tó bá jẹ́, àtàwọn tó bá sókè àti gbogbo ẹ̀, àrí nǹkan tí wọ́n ṣe.
Nǹkan kò sún sẹ́yìn.
Àrí nǹkan tí wọ́n ṣe. Oníkálukú sún sẹ́yìn, wọ́n á dúnkokò mọ́ wọn bí, wọ́n á dúnkokò mọ́ wọn lọ. Èèyàn kan tó bọ́ síta, òun ni ọ̀rẹ́ ẹ̀ tó bọ́ síta. Kí ni wọ́n ṣe fún tán? Kí ni wọ́n ṣe fún tán? So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Lọ́dọ̀ tiwa lèmi sọ o, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù. So àwọn tó bá kù tó ní platform míì tí wọn ò bá lè jókòó kán rò pé ìwọ Ọlọ́run yìí, ó ṣáà gbọ́, ó ṣáà rí, jà ní sùúrù. Tó bá lè ṣe, ẹ jẹ́ kí wọ́n máa sọ nǹkan tó bá wù wọ́n. Kò dáadé gbọ́dọ̀ ti ara bàbá Mohbad ká ṣe Ọlọ́run, torí ọ̀rọ̀ téèyàn bá sọ sígbà míì, àti sọrú ọ̀rọ̀ yẹn sí lákọ̀ọ́kọ́ nígbà tó sọ pé òun ló ní kó lọ sin ọmọ, tí bàbá kan jáde tó ní ó ti pè òun lóru, ipò kó ọkọ àti àdá wá pé òun fẹ́ gbẹ́lẹ̀, òun fẹ́ sin ọmọ lóru, kílẹ̀ tó mọ. Gbogbo èèyàn ló sọ̀rọ̀ sí bàbá yẹn gbà yẹn, téèyàn ò tí ì mọ nǹkan tó ń lọ. Ọgbà téèyàn ò tí ì mọ nǹkan tó ń lọ, èèyàn tó bá ní ọpọlọ á rọra withdraw, torí pé ọ̀rọ̀ míì wà téèyàn bá sọ, á gbẹ̀ṣẹ̀. Ẹlòmíì ò mọ nǹkan tó ń sọ, torí ìsọkúsọ tó sọ lọ́lọ́run ṣe fìyà jẹ. Ṣé nǹkan tí Mr. ti yé yín? So nǹkan tá a máa táwa máa ṣe ní tàwa níbi táwa wà lèmi sọ, èmi ò sọ platform mi o. Ṣó ti yé yín sìn? Irú platform mi, ẹ tó bá wọn a lè fetí gbọ́. Kò sí nǹkan kan tó kàn yàn bọ́ táwa táwa bí ẹ jẹ́ a ṣe sùúrù fúnra wa, ká wo nǹkan tí Ọlọ́run tó sọ pé òun máa ṣe, torí Ọlọ́run ò kì í purọ́. Àwọn ẹ̀dá la máa ń purọ́, la máa ń ṣòfófó, la máa ń ṣèké, la máa ń ṣe gbogbo ẹ̀. Nǹkan tọ́lọ́run bá lòun máa ṣe, ó máa ṣe. Torí ẹ̀ ni ìgbà tí Ọlọ́run bá ṣe tán, tí kò sẹ́ni tó mọ bí, kò sẹ́ni tó mọ bí Mohbad máa ṣe rí justice o. Bàbá ẹ̀ gan ò mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀ ibi tóun máa gbé gbà. Gbogbo struggling tá à ń struggling lẹ́ níjọ́ yìí, ìgbà tó bá yá tí Ọlọ́run bá máa gbé jáde, ẹ rí pé ìkọ́nàkọ́nà kàn ṣe wẹ́rẹ́, á dẹ̀ gbé jáde.
Abadiwẹ́lu.
Wọ́n ní ó máa Ọlọ́run lọ́ba tó ń gbọ́ ìnà ìbùrú wọlé. Ó ní tóun bá gba wájú ilé wọlé, ó ní ta lẹni tó fẹ́ mú un?
Kò sí.
Kò sí onítọ̀hún.
Kò sí onítọ̀hún.
Kò sí. Ọbẹ̀ bá ọgbẹ́ náà ó ní tóun bá ọbẹ̀ ẹlẹ́bùrú kẹ́, ó ní tóun bá gba wájú ilé wọlé, ó ní ta ló bá bẹni tó fẹ́ ta ló fẹ́ bí òun léèrè?
Kò
sí. Ó nítorí gbogbo agbára tó wà ní ayé àti ọ̀run láti fi fún un. Ó ní kí lòun ò lè ṣe. Bẹ́ẹ̀ ló ṣe rí o.
Ẹ ṣeun, ìyálòde.
Ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lòmí.
Ẹ ṣeun mà.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun mi wọ. Tó ẹ̀yin, mo rí pé ń bọ̀rọ̀ bọ̀, ẹ tó fi kó papọ̀ mọ́ tó wà lẹ́ẹ̀ náà ni.
Gbogbo tí gbogbo wọn sọ pọ̀ náà ni pé ká ní sùúrù.
Ká fi kún ilé ìta tí ní bọ̀ tẹ́lẹ̀.
Pé ká má bú bàbá Mohbad jù, ká má jẹ́ kí ara ta wá jù pé ká bú bàbá Mohbad lọ. Nínú ọ̀rọ̀ ìyálóde, àwọn Jeff filọ́lẹ̀ wípé bàbá Mohbad mọ̀ wípé Àwọn máa rí justice gbà látàrí ẹnu wọn ṣe gbé àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan tó yẹ kán gbé. Nínú ọ̀rọ̀ Mrs. Lórí, wọ́n ní àwọn rí i pé ìtara la fi sọ̀rọ̀, ìtara bí a mọ̀ pé ká ní sùúrù.
Gbogbo nǹkan máa bọ́ sí dédé.
Wọ́n dẹ̀ pòwe wípé ẹ̀kọ́ tó gbóná pé ó fẹ́ sùúrù ni. Wọ́n ní ká ní sùúrù fún bàbá Mohbad.
Ẹ jẹ́ á
Pé a ní gbọ́rùn kan báyìí kára mọ́ táyàn pé wọ́n ti Dàmọ́lá mọ́lé látàrí pé òun ló release fídíò jáde fún bí 4-5 days báyìí, bàbá Mohbad òde fún àdé yọjú síbẹ̀. Ṣé àwọn àlẹ́ legal team náà ló sọ pé ẹ má yọjú síbẹ̀ o?
Ìyẹn náà fi ní ọgbà ọgbọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á mú kórè wọlé iṣẹ́ Renix Connect wá fún yín. Renix Connect, tá a bá ti gbọ́ tán, a máa wá round up ètò wa. Kí ìpolówó yẹn tó lọ tán, ẹ ń bá fẹ́ dá sétò, àsìkò gbà yẹn la fi retí call yín. Lẹ́yìn ìgbà yẹn, à ní pẹ́ tá a máa fi kúrò lórí ètò. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú-Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó a jẹ́ pé a ti mú polówó wá fún yín. Kókó ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò, ojú tí oníkálukú fi rí òun ló yàtọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ oníkálukú náà lè àárí ọgbọ́n dìmú bẹ́ẹ̀, àbí bò ní àyè gbẹ̀ngbẹ̀?
Pátápátá.
A jẹ́ pé ká mọ dọ́gbọ́n wa mọ round up wẹ́rẹ́wẹ́rẹ́, àmọ́ kó tó di pé bóyá lọ kó ńgbà bá wá kúrò lórí ètò kọ́ mọ̀jẹ̀ pé àyẹ̀lẹ̀ mi àtún ní òun fẹ́ dá sétò. Ìṣẹ́jú kan sí kejì tàbá ni tó fẹ́ dá sétò ká tó dágbére. Ayé gbẹ̀ngbẹ̀, kókó kí la lè fi round up ọ̀rọ̀ yìí lọ́wọ́ ìparí kó tó di pé a máa lọlé?
Wọ́n sọ pé àgbò kí wàá lọ́jà kó rọmọ tuntun kó wọ̀.
Kó wọ́.
Tá a bá gbọ́ pàápàá jùlọ gbogbo èpè tó wọlé láàrin la ayé kò tọ́ ni o, ìyá ìwé ni, ìyá ọ̀kìn ni o, Mrs. Lọ ni o, ìyálóde ni o, a máa rí pé kókó tí mo dìmú lọ́rọ̀ wọn náà ni pé ká ní sùúrù fún bàbá Mohbad.
Hello ma.
Ká ní sùúrù.
Ẹ káàsán sáà, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Ẹ ṣeun, mummy wa.
Yín kò ní rẹ̀ yín o.
Àmín máa.
Àmín o, mummy wa Lady Adéjọkẹ́ Gíwá David.
Bàbá mi, ẹ kúṣẹ́.
Yes ma.
Gbogbo eléyìí tá à ń gbọ́ lọ́tún, tá à ń gbọ́ lósì, gẹ́gẹ́ bí abiyamọ, ó mú rẹ̀wẹ̀sì ọkàn bá wa. Ìdí ni pé bàbá yẹn, ẹ má jẹ́ ká nígbà tí mọ́mì wa Abraham Ìlò àti màmá wa Yèyé Ọ̀kín, màmá wa Ìyálóde sọ̀rọ̀, ṣe mọ̀ bí ìgbà tó jẹ́ wípé wọ́n di ẹrù kan lé èmi particularly, bí ìgbà tó di ẹrù kan lé mi lórí tó wá fúyẹ́ gẹ́ẹ́ ló ṣe rí.
Ẹ̀ ń gbọ́ ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí bàbá yẹn, àánú bàbá yẹn ń ṣe mí o. Left, right, center náà ń fún bàbá yẹn jẹ. Bàbá tó didi ọmọ kú lọ́wọ́ ẹ̀. Ṣó tiẹ̀ yẹ ká máa play blame game lásìkò yìí? Ẹni tó bá ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye, ẹ jẹ́ ká jù sórí afẹ́fẹ́. Bàbá, ọ̀nà báyìí ni ká ẹ gbà, nǹkan báyìí ló yẹ ká ẹ ṣe, eléyìí ló yẹ. Ṣé bàbá tó jẹ́ wípé ó ń wo ojú ọmọ yẹn pé ah, ọjọ́ kan ṣá ìyàwó á dópin bó ti wù kó rí, tó wá déédéé ṣàdédé gé orí ọmọ yẹn lọ, in the sense pé wọ́n mú ẹ̀mí ọmọ yẹn lọ lójijì. Nígbà tí bàbá yẹn sọ̀rọ̀, ó ní for good 7 days àwọn ò lè tọ̀. Kẹ́ bá mọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí lára bàbá yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká blame bàbá yìí. Torí Ọlọ́run, ẹ má jẹ́ ká dìkun ẹrù bàbá yẹn. Bàbá yẹn ń fojoojúmọ́ rù wọ́n ń gbẹ náà ni. Ẹ kàn máa ń sọ wípé à ó ń wọṣọ, ó ń wọ aago, ó ń ṣe kinní kan. Bàbá yẹn, nǹkan tí bàbá yẹn ń bò mọ́lẹ̀, ó ní agbára. Àwọn ìjọba wọ́n ń ṣe tiwọn, individually wọ́n ń ṣe tiwọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ gbogbo àwa abiyamọ, ẹ jọ̀ọ́, ìmọ̀ràn tá a bá ní, ẹ jù sórí afẹ́fẹ́ láti fi ran bàbá yẹn lọ́wọ́ sódà tọkàn bàbá yẹn á wálé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá Ìlérí Olúwa Lọ́ba, ẹ ò ní kú lójijì o.
Àmín o.
Ojú yín lágbára Ọlọ́run, màá ṣe bí ìyá kò lè dàbí ìyá lóòótọ́, màá ṣe bí bàbá kò lè dàbí bàbá, ṣùgbọ́n tẹ́ ẹ bá bojú wẹ̀yìn, Ọlọ́run wà níhà tí àwọn tó tún dúró bí Ìlérí Olúwa bí mi lóòótọ́. Cynthia àtàwọn ẹbí a máa sọ, wọ́n á máa yín mú, wọ́n á máa sọ pé àwọn wo lẹ bí ẹ, àwọn náà dà, àwọn gẹrẹjẹ tí òró ń jẹ àná jẹ sùn. Ṣe ẹ ní ọ̀nà àrà àti ní ọ̀nà ìyanu, gbogbo àwọn tí ò tiẹ̀ wá gbórin Mohbad rí tán rírí náà wá dìde ni wọ́n ń jà. Ẹ jọ̀ọ́, tó ẹ jẹ́ ká bomi sùúrù mu
Ẹ ṣeun ma.
nínú ìlérí Ọlọ́run. Ẹ dẹ̀ dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Yes, ma'am.
Ṣẹ́rí tá a bá rí ohun tó ń dùn yín lọ́kàn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ìmọ̀ràn tèmi máa fún yín ni pé àwọn daddy wa ní QH Radio, tẹ́ ẹ bá ní nọ́mbà wọn, eléyìí tó bá ń ru yín lójú, ẹ pè wọ́n, ẹ fọ̀rọ̀ lọ̀ wọ́n, àwọn náà á lè fún yín nímọ̀ràn.
Yes, ma'am.
Ẹ má jẹ́ akàn bàbá yìí mọ́gi mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà ní QH Radio, mo gbóṣùbà fún yín o. Abiyamọ ni yín o, lọ́kùnrin lóbìnrin. Ẹ ṣe, ilé yín ò ní dàrú o.
Àmín o.
Ẹrù tí wọn kì í tábíamọ ò kì í tú wọn ní gbé ká yín mọ́lé o.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ò ní fojú sunkún.
Àmín.
Ẹ ò ní lẹ́ẹ̀kẹ́ ò ṣe o. Gbogbo àwọn ọmọ ológo yín, wọn ò ní kú mọ́ yín lórí o.
Àmín.
Lágbára Ọlọ́run. QH Radio, ẹ máa ṣe ẹkú fọmọ èèyàn ṣe o.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun ma.
Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣe ẹkú fọmọ èèyàn ṣe o. Ẹ ṣe ẹkú fọmọ èèyàn ṣe. Ọlọ́run á dúró tì yín o.
Àmín Ọlọ́run.
Ìdíbàjẹ́ ò ní wáyé yín o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo èròǹgbà yín lórí iléeṣẹ́ yín, lágbára Ọlọ́run, ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run á dúró tì, á mú wọlé àṣẹ.
Àmín Ọlọ́run.
Àmín mọ́.
So ó jẹ́ nǹkan tèmi máa sọ, because nígbà tẹ́ gbé ọ̀rọ̀ yẹn wá, bí òtútù mú mi, mo kọ́kọ́ tiẹ̀ jókòó, mò ń tò gbé lọ. Ṣe rí nígbà tí gbogbo àwọn abiyamọ, gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀, ọkàn mi wá bẹ̀rẹ̀ sí ní wáyé. Mo ní àbí lóòótọ́ ni bàbá yìí ò fẹ́ justice lórí ọmọ? Ṣe mọ̀, ọkàn mi wá ń mì. Ṣùgbọ́n nígbà tí gbogbo àwọn abiyamọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, bí ìgbà tí wọ́n gbé ẹrù kan lé mi lórí tó wá kúrò, tí ọkàn mi wá balẹ̀, ọkàn gbogbo yín á balẹ̀, ò ní dààmú.
Àmín.
Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ̀ náwó, ẹ̀ ò ní náwó ìbànújẹ́ mọ́ lágbára Ọlọ́run. Lórí gbogbo àwọn ọmọ kéékèèké wa àti àwọn tó ti dàgbà gbogbo, a ò ní náwó ìbànújẹ́, wọn ò ní pé ẹnìkankan ní pé ìbànújẹ́ lágbára
Àmín, mi bá mi.
Àmín o.
Ọlọ́run. Ẹ máa ṣe o, Ọlọ́run á dúró tì yín. Ẹ kò fọmọ èèyàn ṣe o.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣé mọ́mì.
Eléyìí tó bá dẹ̀ tún fẹ́ tẹ̀síwájú, Ọlọ́run á wà pẹ̀lú Ẹ ṣé, ẹ kú.
Àmín mọ́mì. Ẹ ṣé mà, mọ́mì wa, ẹ ṣé mà.
Ó dàárọ̀ sà.
Tó ká máa lọlé ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo wa ẹ̀pẹ́ ṣe o, gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ ètò, ẹ̀yin tí a jọ parí níbi tá a parí sí yìí, gbogbo ẹ̀yin tí ẹ bá gbé tó àtẹ̀yìn tẹ̀ mọ́ lórí YouTube la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní paná fi àárín wa kó tún dìgbà tátùjọ máa pàdé. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ látàpá bí àmọ́ kí wa pé ire o.
Ire gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ ṣeun, á pàdé lábala kejì o lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Tiyín tòótọ́, Quadri Hamzat.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.